I can't afford though, I beg. I can't afford to be a second wife. Oh. Ah, second wife. It's a battlefield. Entire, it's a battlefield. I can't. Even though it's single wife, it's facing the Lord. Talking of me second wife, ah, no, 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 I can't.
I can't. The second wife is a, let me just, they fight, they argue, and there are some, they do like themselves, but there will still be something that will make them hate each other.
I can't, sorry. Well, I want a guy to love me for me and only me. It's not about being jealous, but I feel like if you've loved someone, there's no how you can share that love with someone else, because it will always direct you back to the first wife. So I need that attention.
I cannot. No, I cannot. Then the reason is because I'm a temperamental person and I cannot share my things with somebody else. I can't afford to see somebody else sharing my own personal thing with me.
Ah, no. Because téèyàn bá jẹ́ ìyàwó kejì nílé ọkọ, ìjà máa wà, orogún, obìnrin sóbìnrin, kò sí tí wọ́n ní jà láyé, wọ́n máa jà ní ṣá.
Bó bá dẹ̀ pé ọkùnrin náà ló lówó ẹ bóun ló lówó ẹ̀ tó ná, kó ṣáà ti máa ṣe dáadáa sílé tèmi, kó tọ́jú mi, kó sì tọ́jú àwọn ọmọ mi, kò sí wàhálà. Tó bá ti ń ṣètò ẹ̀ nílé, kò sí wàhálà, kò sí tó kàn mí pẹ̀lú pé orí ọkùnrin kan gbóbìnrin wọ́n bá ń kó gbé owó ẹ̀ ló ná, kò sí tó kàn mí.